الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أفضل خلق الله سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A kí Ọlọ́run lérí ìdẹ̀ra rẹ̀ tí ń ṣe fún wa lójoojúmọ́. Oore tá a lè dúpẹ́ rẹ̀ tán, oore tá a mọ iye rẹ̀, ṣùgbọ́n ọpẹ́ wa ò lè dé pàpín oore náà. A kí Ọlọ́run ọba, ọba àná, ọba òní, ọba títí lọ láéláé, ọba tó bá tàwọn tàná ṣe tó sì rẹ́yìn wọn. Àwa yìí náà kò sígbà tó Ọlọ́run ọba ò ní rẹ́yìn wa. Ọlọ́run wá jẹ́ sọ láyọ̀ jàmá. A kí gbogbo ẹ̀yin bàbá wa lójú ọ̀nà tá a wà yìí, tá a fẹ́ràn iléeṣẹ́ Sunna TV Yorùbá nílùú Benin, tá a máa sábà tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run tí ń wáyé níbẹ̀. Ọba tó lẹ̀san re, ọba tó ní ìmọ̀nà, kò ní fi wálẹ̀ láìkẹ́, kò ní fi wálẹ̀ láì ṣamọ̀nà wa. A kí gbogbo ẹ̀yin bàbá wa imam tẹ́ ẹ ti ṣíwájú láyè tá a wà yìí, ẹ̀yin àfáà wa pàtàkì tọ́lọ́run bá ti ní kẹ́ ṣíwájú láyè tá a wà yìí, tẹ́ ti wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run ọba láyè náà. Ọlọ́run já bá ọ̀rọ̀ náà, ká bá èrè ọ̀rọ̀ náà níbi tó dáa lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah. A ṣàdúrà fún àwọn bàbá wa tí wọ́n kọ́ alẹ́kọ̀ọ́ ní Markaz Sakété, bàbá wa àgbà Alhaji Shitu Sani, Ọlọ́run jẹ́ káàkiri àwọn àdá fún wọn. Gbogbo àwọn àfáà tó pọ́wọ́lé wọn tí wọ́n jọ ṣiṣẹ́ yìí, tíṣẹ́ yìí wá dóúnjẹ tó wá dọ́là lónìí, bàbá wa Al-Khalifa Ahmad Shitu Sani, Ọlọ́run jẹ́ káàkiri àwọn àdá fún wọn. Gbogbo àwọn àgbààgbà àfáà náà, àfáà wa Yahya Adéṣíyàn, àfáà wa Nasiru Kòbẹ́, gbogbo àwọn bàbá wa, bàbá Jẹ̀mílù, ọlọ́mọṣà jẹ́ káàkiri àwọn àdá.
Amina.
Bàbá wa Alhaji Jamaluddin Sani, ọlọ́mọṣà bá kẹ́ gbogbo wọn. Gbogbo àwọn àfáà náà yányá tá àwọn ti dárúkọ tí wọ́n ṣe wá láǹfààní, Ọlọ́run jẹ́ káàkiri àwọn àdá fún wọn. Àwa ṣàdúrà fún àwọn bàbá wa tọ́lọ́run bá ṣẹ́kù lónìí, bàbá wa ìmáàmù àgbà nílùú Kétu, bá fi tọ̀tọ̀ dárúkọ bàbá Alhaji Zulkifl Jibril, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́.
Amina.
Gbogbo àwọn àgbààgbà náà bàbá ní Markaz ń bẹ̀, bàbá Zikirullah, bàbá wa Jamiu, bàbá wa Fatih Òkètù, Ọlọ́run gbogbo àwọn bàbá náà, Ọlọ́run bá ṣàlékún àlàáfíà fún wọn.
Amina.
Kárí bàbá wa tọ́lọ́run sọlá síbẹ̀ lónìí, bàbá Khalifa wa Dr. Abdulhamid, kárí gbogbo àwọn dàkátìrà ní Markaz yányá, Ọlọ́run má fi wọn lẹ̀, má ṣàmà bá a dáàbò wọn. Àwa bọ́ sí gbogbo àwọn àgbààgbà ìmáàmù nílùú tá a wà yìí, láti bàbá ìmáàmù àgbà nílùú Àjàṣẹ́, bàbá Huzaifa Hamza, kárí gbogbo àwọn àyímọ̀ yányá, Ọlọ́run jẹ́ ká àlàáfíà máa jẹ́ gbogbo.
Amina.
Gbogbo àwọn olùmọ̀ tó ti gba agbọ́n rẹ̀ síwájú nínú wa, Ọlọ́run jẹ́ àbá mi tó lè rí.
Àmín. Àmín.
Jàmá, ọ̀rọ̀ tá a wá gbé lónìí, láláì gbàgbé àwọn ọlọ́lá wa tọ́lọ́run ní kíṣẹ́ dáadáa yìí máa wáyé látọ̀dọ̀ wọn, Alhaji Abdulrazak Saifuddin Àríkọ́ṣe Super, Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá wù.
Àmín.
Ọlọ́run mọ̀ bọ̀lá ẹ̀jẹ̀.
Àmín.
Ibi tó ra kan wọlé sí, Ọlọ́run jẹ́ ọmọ aró rẹ̀ ń bẹ̀.
Àmín, àmín.
Ibi tí ò ra kan wọlé sí, Ọlọ́run jẹ́ ọmọ aró rẹ̀ ń bẹ̀.
Àmín.
Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ rẹ̀ ó dàrú láéláé.
Àmín, àmín.
Iṣẹ́ Sunna TV ò ní bàjẹ́ o.
Àmín.
Ṣàdúrà gbogbo òṣìṣẹ́ tí ń bẹ ńbẹ̀, ìyá wa tí ń gbà wá lójoojúmọ́ pẹ̀lú àyẹ̀sí tí sì ń jẹ́ kíṣẹ́ náà máa jáde dáadáa, Ọlọ́mọṣàbà àgúnlẹ̀.
Àmín.
Ọlọ́run fún àwọn ọmọ rẹ̀ lálàáfíà.
Àmín.
La ilaha illallah. Àwọn tẹkinísíyàn wa yányán, Ọlọ́run wà pẹ̀lú wọn.
Àmín.
Ọlọ́run má ba lè ṣe bàbá wa jẹ́ o.
Àmín.
Gbogbo àwọn tó wájú ọmọ ìyá wa tí wọ́n wà pẹ̀lú ẹ̀, bàbá Alhaji Musa Saifuddin Àríkọ́ṣe Super, Ọlọ́run má ìbọ̀lá wọn jẹ́. Gbogbo Àwọn àbúrò lẹ́yìn wọn, Alhaji Yakub, Alhaji Abdulmujib, kárí gbogbo wọn. Ọlọ́run jẹ́ kọ́lá àwọn máa gòkè.
Àmín.
Àwa ṣàdúrà fún ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ máa ń sábà tẹ́tí sí wá sí wa, tẹ́ ẹ̀ máa pè wá nínú fóònù, tí wọ́n sì máa ṣàdúrà fún wa. Ọlọ́run jẹ́ kẹ́yìn náà bá mi tó lé.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ọ̀rọ̀ tá a gbẹ́rùn tá a fẹ́ yẹ̀ wò nínú àwọn iṣẹ́ tí Dr. wa Abdulrahim bẹ̀ wá, wọ́n ní ká fún wa ní àlàyé nípa ọ̀rọ̀ Ànábì wa Muhammad tí Abu Samura gbà wọ́n pé kullu gulamin rahinatun bi aqiqatihi tuzbahu anhu yawma sabihi wa yusamma wa yukhlaq ra'sahu.
Sallallahu alayhi wa sallam.
Allahu akbar.
Sallallahu alayhi.
Hadisi yẹn, bàbá wa Dr. Abdulrahim ó ní ká mú àlàyé wá nípa rẹ̀. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ ní tánà bí gbé kalẹ̀? Àǹfààní wo ni ń bẹ níbẹ̀? Àti wípé kí ni èròǹgbà Ànábì wa Muhammad lórí ẹ̀?
Sallallahu alayhi wa sallam.
Ká jẹ́ kó yé àwọn ọmọ aráyé. Àwọn onímọ̀ ń sọ fún wa pé hadisi yìí, ọ̀nà tó gbà wá pọ̀, ọ̀nà tánàbí gbà sọ pọ̀ lóríṣiríṣi. Hadisi náà mi wá pé kullu gulamun murtahanun bi aqiqatihi Yawma wulida wa yusamma Wa yukhlaqu.
Yawma wulida. wa yukhlaqu.
Ó lọ bẹ́ẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà ìtumọ̀ kan náà ló padà mú wáyé. Ikhtalafa al-ulama fi tafsiri zalika. Àwọn mímọ̀ mú wọn yapa ẹnu síbi ìtumọ̀ hadisi náà. Gbogbo yapa ẹnu tó sì mú wáyé kì í ṣe yapa ẹnu kan tó jìnnà síra wọn, ó súnmọ́ra wọn. Fífi túmọ̀ sọ pé tá a bá bímọ, kì í ṣe ń tà fi ráre ọmọ, kì í ṣe ń tà fi ráre kọ́ ọmọ tó wáyé. A gbọ́dọ̀ fi wíwáyé ọmọ ráre nítorí àwọn nǹkan kan tó lágbára tí ń gbòde ọmọ láyé. Ìwáyé wa, ìgbáyé wa, ìkúrò láyé wa kò ṣe rọrùn. Wíwáyé wa kò rọrùn, ìgbáyé wa kò rọrùn, kíkúrò láyé wa fìtínà ni.
Allahu Akbar.
Ó dàgbà àwọn àfáà ní wákàtí sọ pé ìwálé ayé ọmọ Ádámà wàhálà ni.
Wàhálà ni, àti gbé ẹ̀dá fìtínà ni, àti kúrò níbẹ̀ àdánwò ni, àti kúrò níbẹ̀ àdánwò ni.
Jama, hadisi yìí ọ̀rọ̀ ńlá ni tánàbí sọ̀kalẹ̀ tó fi kọ́ àwọn mùsùlùmí lẹ́kọ̀ọ́, tá a gbọ́dọ̀ mọ̀ wípé Ìsìlámù yìí ẹ̀sìn tó pé ni, ẹ̀sìn tó gbà wálẹ̀ níbi gbogbo ohun tí ó kó da àtó tí ó kó wàhálà bá àtúbọ̀tán àti sọ̀láyọ̀ wa. Ìsìlámù ti parẹ́ gbogbo ẹ̀ mọ́.
Allahu Akbar.
Òun ló fà wọ́n sọ fún gbogbo ọkọ ìyàwó tó fẹ́ bá aya rẹ̀ sùn, tó fẹ́ bá aya rẹ̀ ṣe ìṣeré ọmọ, ká má ṣe ń ṣe lásán, ká fàdúrà tẹ̀lé ẹ̀, nítorí pé ayé tó máa ń bọ̀ ayé fìtínà ni, ayé tó máa ń bọ̀ ayé ìdààmú ni, ayé tó máa ń bọ̀ ayé wàhálà ni. Kó lè jẹ́ rọrùn fún ọmọ, ànábìnrin ohun tó fẹ́ báyàwó rẹ̀ sùn, ṣàdúrà kó tó ṣe.
Allahu Akbar.
Obìnrin ṣe tá a kàn kì mọ́lẹ̀, sàwá òpó ẹgbẹ́ ṣeré ni o, sàwá òpó ẹ̀wọ́ ọmọ ni o, èwo lẹ́tẹ̀ mà kó fẹ́ dọ̀mọ́ náà tẹ́ fẹ́ ṣeré lásán. Gbogbo ọgbà tí a bá ti fẹ́ wọlé sára obìnrin, ànábì kọ́ aládùá. Àdúrà lànàbì kọ́ ni pé Allahumma jannibna Shaitan wa jannib Shaitan ma razaqtana. Ìwọ Ọlọ́run bá wò bóyá tí lábàá ìbálẹ̀ lọ́dọ̀ wa, ìwọ Ọlọ́run bá wò lé àṣetánì jìnnà sí wa, kó o sì lé àṣetánì jìnnà sí tó fẹ́ fi chánsì pé fún anú òru tá a fẹ́ sùn.
Allahu
Olóòlù ń bẹ̀ jàmá, ìṣẹ́jú mélòó ló fẹ́ fi sọ bẹ́ẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí báyàwó rẹ̀ ṣeré? Ìwọ Ọlọ́run o, atún ẹ pè lé àṣetánì jìnnà sí wa, kó o sì lé àṣetánì jìnnà sí tó fẹ́ ṣe fún wa láti tó fẹ́ jáde lára ohun tá a fẹ́ sùn. Níbẹ̀ yẹn o ti dín wàhálà kù fọmọ tuntun tí ń bọ̀ wáyé. Níbẹ̀ yẹn o ti yọ fìtínà kó lójú ọ̀nà. Pọ́mọ náà bá wáyé, ṣàìtọ́ọ̀nì tí máa ń dán wọn láàmú ní ìdàlámù.
Allahu Akbar.
Kò ní wàhálà rẹ̀. Anábìrin tọ́ ọmọ wa wáyé, ọmọ yìí wáyé, má wọ ọmọ náà níran wípé ó ti wáyé, ó ti wáyé, kẹkàn jọ máa lọ ayé lọ bẹ́ẹ̀ rárá. Kó tó di wípé ọ̀tún máa pè é, òsì ó máa pè é, kọjọ́ 8 àbíjọ́ 7 kó tó kọjá. Kólógbó láàmì rọ̀hìnà tó
Bí
lọ́tì tó sí bá àánú
yawma sabihi wa yusamma.
Anábì ní gbogbo ọmọ tó wáyé, gòláàmù ni o, ńsà ni o. Anábì lo gòláàmù fi pa méjèèjì pọ̀ ni.
Dáadáa.
Ọmọ ọlọ́kùnrin ni, ọmọ olóbìnrin ni tó wáyé.
Rahinatun bí
Àti dáná kákó yọ. Rọ̀hìn ìdígbò ni n tá a fi ń dín nǹkan nù ni.
Allahu Akbar.
N tá a fi gba nǹkan lẹ̀ ni.
Allahu Akbar.
Lápèjúwe, ẹjọ́ wọkọ̀.
Allahu Akbar.
Owó rẹ̀ ń bẹ nínú báàgì tó fi sínú pléènì nísàlẹ̀. Ó wá rí n tó fẹ́ rà, òun ó dání. Ó gbé nǹkan kan fi ṣe rọ̀hìnù fi ẹni tó fẹ́ yáwó lọ́dọ̀ rẹ̀. O lè bọ́ agogo ọwọ́ rẹ̀ jó, pàtó ń bọ́ agogo jó ni. Ń jẹ́ ìrọ́pò owó rẹ̀ tó bá ti wá rówó.
Ó gba agogo rẹ padà, ó sì gba ó.
كل غلام رهينة بعقيقة تذبح عنه يوم سابعه ويسمى ويحلق رأسه.
Ànábì ní gbogbo ọmọ tó wáyé ó ti di dandan, ó ti di dandan. Tó bá jẹ́ pọ̀ ọmọ Ìsìlámù lẹ́bí, tó bá jẹ́ pọ̀ ọmọ Ìsìlámù lẹ́bí, ó ti di dandan kẹ́ ẹ pẹran fọ́mọ nì ẹ́ yá ọmọ sáàbí yìí lọ́jọ́ keje,
ويسمى.
Kẹ̀sì sọ ló kọ,
ويحلق رأسه.
Ìdí nìyẹn tó ṣe pé àwọn àfáà kan wà tí ó máa bú àwọn tó tọ́jú orúkọ lọ́jọ́ keje, ebú ló àmẹ́. Bí ọba gbọ́ àgbọ́yé pé lẹ́ẹ̀kan nígbà tí ìyàwó ẹ̀ wà lóyún, o ò tí ì mọ ọmọ tó ló ti ń pè ní ìyá Sálímọ́, ìyá Razaki, ìyá Súlè, ìyá Hamidu, kò sí láìfí. Ọlọ́run ló mọ ìmọ̀ tó ní tó fi ń pè ọmọ ẹ̀ bẹ́ẹ̀. Tí o bá ń pè ní ìyá Sálímọ́, bá lọ bí Razaki tó bá wà lọ́fẹ́ ṣe é gbà. Ṣé o fẹ́ yí ọkọ̀ padà? Àwọn èèyàn ti mọ̀ pé Sálímọ́ lọ́rọ̀ ọmọ rẹ̀ jẹ́ yìí. Anábìrin tó dandan ọjọ́ keje, yòkòlákù yòsámọ́, ká sọ ọmọ lórúkọ wọ́n, yòkòlákù ká sì fọ orí rẹ̀ lọ́jọ́ keje.
Allahu Akbar.
Yòó á kù lẹ́yìn ìgbà tẹ́ bá ti kọ́ pẹran.
Allahu Akbar.
Ẹran là á kọ́kọ́ pa ń jọ súná. Nígbà tó ọmọ bá wá tó bá sọ ọrùn keje, ẹran lẹ́ẹ̀kọ́kọ́ pa. Ìdí tẹ́sì kọ́ pẹran ni pé àwọn èèyàn fẹ́ jẹun, ẹ jẹ́ ká ti máa ṣiṣẹ́ ẹran iná, ká ti máa sè é lórí iná.
Allahu Akbar.
Ìgbà yẹn tó bá wù yín, torí àbùrọ̀ mẹ́rin kan tó láti máa láyé tá wà lónìí, tó bá wù yín náà ń tẹ́ ẹ pè, táwọn àáfàá bá wà ń bẹ̀, táwọn olùmọ̀ bá wà ń bẹ̀, tó wù yín pé ká bá yín gbórúkọ ọmọ jáde, ẹ gbórúkọ ọmọ náà jáde. Ó dáa, kò sì wá wù yín bẹ́ẹ̀, ẹ gbórúkọ ọmọ kẹsì fá orí ọmọ. Ànábìrin dandan ni ọmọ tó wáyà gbọ́dọ̀ fáyé àti gbọ́dọ̀ sọrúkọ rẹ̀, torí pé tá a bá fá orí rẹ̀, ó ní ní tó fẹ́ ṣe. Ọmọ tó wáyé tá a fá orí rẹ̀, ó ní ní tó fẹ́ ṣe lára ọmọ. Lẹ́yìn wọn àgbà náà, ẹran tá a tún pa fún, ó ní ní tó fẹ́ ṣe.
Dáadáa.
Àdìsí yẹn lọ bẹ́ẹ̀, àwọn olùmọ̀ nítọ̀ àlàyé tí ń bẹ lábẹ́ ẹ̀ kọjá wípé bàbá àtọ́bí.
قال الخزابي قال أحمد هذا في شفاعتي أي يريد أنه إن لم يكن عنه فمات طفلا لم يشفع في
والديه. Wọ́n náà ní sì wá nípa pé torí ọjọ́ ìṣìpẹ̀, ìṣàfáà níbi ìṣìpẹ̀ lànà mi torí ẹ̀ sọ̀rọ̀ yìí. Bàbá àtọ́bí ló sọ bẹ́ẹ̀. Ó ní Ahmadu ló wá sọ, bàbá Ahmadu Hanbali, àfa àgbà ni tó jẹ́ aládìsí ni. Òun ló sọ pé àdìsí yìí wá níbi ìṣàfáà, níbi ìṣìpẹ̀. Yuridu annahu in lam yu'aqqu anhu famata tiflan. Ọmọ tá a bá pẹran fún, ọmọ tá a bá gúnran fún lọ́jọ́ keje rẹ̀ tó wáyé, tó bá lọ jáde ní òpó ló bẹ́ẹ̀ lọ́mọdé bẹ́ẹ̀,
لم يشفع في والديه.
Kò ní ìpẹ̀kan tó fẹ́ ṣe fún àwọn òbí rẹ̀ níjọ́ gbé dàlùkìyàmọ̀. Àjẹpọ̀ ọmọ tá a bí tún níṣẹ́ tó fẹ́ ṣe lára wa láyé, ó sì níṣẹ́ tó fẹ́ ṣe lára wa lálùkìyàmọ̀. Ẹ̀yin bàbá bímọ bímọ, ẹ tọ́jú owó nígbà tẹ́ ẹ bá ti fóbìnrin lóyún. Tíyàwó yín bá ti wà lóyún, torí nǹkan kan kọ́, torí ara yín ni. Ẹ̀yin ẹ̀ máa lérò pé torí pé àwọn èèyàn tó wà jẹun ẹ̀yọ́ náà ọmọ bẹ́ẹ̀ pa kíkó wa ti ṣe mọ́yò kan jọ náà, ara rẹ ló ṣe. Ọmọ yẹn tí ò bá kú ní kékeré yóò padà ṣe kí ni tẹ́ ẹ̀ bá pẹran fún àgbogbo àwọn ọmọ ọmọ dìde, wọ́n máa ṣèpẹ́ bàbá pé wọ́n lọ́ọ̀ kí ló fẹ́ fi àjẹ bàbá mi sí, ẹran tó pa fún mi ni ó mà ṣe dáadáa pẹ̀lú mi, má jẹ́ bàbá mi wọ̀ náà, má jẹ́ kí ìyà jẹ bàbá mi. Àmọ́ ọmọ tá a bá pẹran fún, bàbá wa Ahmadu ń fún alálàyé wípé tọmọ yẹn bá lọ kú ní kékeré tí ò dàgbà, ẹni bẹ́ẹ̀ tí ò dàgbà tó ké Kùránì, tó ṣe gbogbo tó ọmọ tún lè ṣe fi ṣìpẹ̀ bàbá rẹ̀ tó ti kú bẹ́ẹ̀, kò ní ṣìpẹ̀ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ níjọ́ gbé dàkíyàmà. Ìtumọ̀ tí bàbá wa Al-Khattabi mú wá látọ̀dọ̀ bàbá wa Ahmadu ọ̀kan nìyẹn.
وقيل أن المعنى أي أن العقيقة لازمة لا بد منها.
Àwọn kan nínú àwọn olùmọ̀ sọ fún wa wípé nínú àwọn àtúmọ̀ tó mú wa ni pé àkíkọ̀tù làzímà tó láàsì ní ó di dandan. Nǹkan tó pọn dandan ni làbúdà minha, làbúdà minha. Kò sọ́nà wípé ká má pẹ̀ràn fún ọmọ nígbà tó ń bọ́ wájọ́ keje.
فشبه المولود في لزومها.
Ó wá ń fi ọmọ tó wáyé níbi pípa dandan rẹ̀, ó fi ń wé kíni?
في لزومها.
Wọ́n dàmí fi káàkiri
بالرهن.
Fi yáde mọ̀rọ̀táì. Ó wá ń fi wíwáyé tó máa wáyé nì ẹ́, ó ń fi pípa dandan ká pẹran fún, ká ṣe súná fún ni. Ìfi ń wégbà tí àgbà nǹkan lọ́dọ̀ èèyàn, àgbà nǹkan lọ́dọ̀ èèyàn wípé yá mi ní nǹkan báyìí, tí n bá ti rí nǹkan báyìí, ń gbà á padà. Ọmọ wa wà ní dúró bẹ́ẹ̀ wípé ọmọ wa tá a gbọ́dọ̀ gbà padà ní.
lọ́dọ̀ ẹnìkan tó fún wa àbí lọ́dọ̀ àwọn kan tó ń dúró dè wípé táwọn bá ṣe báyìí fún ọmọ náà, á sì ṣe báyìí fún. Ǹjẹ́ ìpọn dandan tó pọn dandan ni pé ká rí pé a ṣe súnà àfi gbọ́ ọmọ wálẹ̀ lọ́dọ̀ orú àwọn èèyàn bẹ́ẹ̀.
وقال نريشي أي أنه كالشيء المرهون لا يتم إلا انتفاع به.
Bàbá wa Nùrẹ́ṣí ó sọ wá kódà gẹ́gẹ́ bí nǹkan, gẹ́gẹ́ bí àpèjúwe kún mọ́ tẹ́lẹ̀ wípé ìyá chẹ́ǹgì kan jẹ mí, mi ò wá ní lápò, ṣùgbọ́n mo ní nǹkan tí mo lè fi dógò, mo ní nǹkan tí mo lè gbé kalẹ̀ wípé bàbá mi, gba nǹkan yìí dání, kò sì fún mi ní nǹkan báyìí, tó bá ti wá yá, tí n bá ti rówó, ń gbé kalẹ̀, ń fi gba nǹkan mi padà. Ẹ̀rí ó ní ó dà gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ tó ṣe pé láàyò tí mo ìlà fàrí àfọ̀nà wípé ká fi kíní yẹn tá a fẹ́ ṣe fi ṣàǹfààní kó tó di wípé àlàáfíà yóò máa wà.
إلا انتفاع به. الثالث.
Ẹlẹ́kẹ̀ẹ́ta.
أي الغلام محبوس.
Àwọn àfáà náà ń tu lọ bẹ́ẹ̀.
Dáadáa.
Gbogbo àlàyé wọ̀nyẹn, àwọn àfáà ni wọ́n ń tu lọ bẹ́ẹ̀ pé àdìsí ànábì wa Muhammad tí ànábì gbàlérò lọ́dọ̀ wọn, òun ni wọ́n ń tú ni.
Sallallahu alaihi wasallam. أي الغلام محبوس عن الشفاعة لوالديه يوم القيامة.
Lam yu'aqu anhu. Àfáà wa kan sọ wá pé á di ọmọ mọ́lẹ̀, ọmọ wà ládé mọ́lẹ̀ tí ó lè ṣìpẹ̀ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ níjọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyámà. Asáàmọ̀pọ̀ ọmọ tàbí ọmọ tó fẹ́ ṣìpẹ̀ wa lábí kọ́lọ̀ ń jẹ́ kán rìn náà bẹ́ẹ̀.
Àmín.
La fi ń kígbe fún gbogbo àwọn èèyàn wípé ẹ jẹ́ káwọn ọmọ yín ó kéwú ẹ́, torí pé ọmọ tó bá kéwú, a rí inú hadisi pé yóò ṣìpẹ̀ 70 nílé bàbá rẹ̀, yóò ṣìpẹ̀ 70 nílé ìyá rẹ̀ ọmọ bá kéwú gbọ́.
Allahu Akbar.
Tó yẹ pé ìwé ìjàgídíjàgan yìí náà ló lọ kà ń kọ́ ẹ́, ìwé ká máa pe dúdú ní funfun yìí náà ló lọ kà tí ń bẹ́ ń gbòòrò tó ń sáré kà lónìí.
Allahu Akbar.
Gbogbo ẹ̀ ló fẹ́ jẹ́ politician láyé, wọ́n sì mọ̀ gbọ́nà jàmbá ni, wọ́n sì lọ kó síbẹ̀. Tó jẹ́ pé ìwé bẹ́ẹ̀ ló kà ń kọ́, kò ní náà kan ṣìpẹ̀, kódà àwọn èèyàn ló ṣìpẹ̀ tiẹ̀ náà pé ẹ jẹ́ ṣàánú ẹ̀, tó gbégbà tí ń kó politics ẹ̀, ó kọ́ mọ́sá sínú ẹ̀.
Allahu Akbar kabir.
Ẹ̀, ṣàánú ẹ̀.
Al-gulamu mahbusu.
Ọmọ yẹn yóò dàbí níta àdèmọ́lẹ̀ níbi ìṣìpẹ̀ àwọn bàbá rẹ̀.
Àní Liwalidayhi yawmal qiyamah.
Maliki ya ìlàlámù yọ akọ aniwò nígbà táwọn bá ti gba pẹran súná fún ọmọ yẹn, àdèmọ́lẹ̀ ní lè ṣe nǹkan kan.
Allahu Akbar.
Akaza fasarahu ba'dul ulama. Àwọn apá kan nínú àwọn olùmọ̀ ní wọ́n túmọ̀ ẹ̀ bẹ́ẹ̀, àlàyé tí wọ́n tó ń mú wá nù.
وقال بعض العلماء بمعنى أن الحقيقة من أسباب انطلاق الطفل في مصالح دينه ودنياه.
Àwọn apá kan sọ fún wa wípé tàfi kígbe pé ẹpẹran fọmọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ànábì wa Muhammad ni pé òun ni ó jẹ sábàbí ìdìde ọmọ kékeré, ìdìde ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ wáyé.
Sallallahu alaihi wasallam.
Ẹran tá a bá pa fún ni tọ́tún jẹ tó sì jẹ tí wọ́n mú mu sórí ẹran súná rẹ̀, òun ló fẹ́ máa jẹ́ ìǹtẹ̀lá ọkọ̀ tó fẹ́ máa wọ ọmọ Àfihàn tó fẹ́ máa gbé lọ bí gbogbo ohun tí ó máa jẹ́ nǹkan dáadáa nínú ẹ̀sìn rẹ̀ àti gbogbo ohun tí ó máa jẹ́ nǹkan dáadáa nínú ilé ayé rẹ̀.
الطفل في في مصالح دينه. ودنياه. Allahu Akbar.
A ti gbọ́ lẹ́ẹ̀kan wípé àwọn tá a pè pé ká wá ṣe súná, aládùúwà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àbí ọmọ yìí yóò ṣàlùbáríkà, ọmọ yìí yóò wúlò ẹ, kódà àwọn máa ń darí wákà pé kí ni kó dágbà kó ojú bàbá rẹ̀ lọ.
Ọmọ tàbí òun tó tẹ́gbẹ́.
Ọmọ
Tàbí yìí tẹ́gbẹ́ òun, ọmọ tàbí yìí kò tẹ́gbẹ́. Ọmọ tàbí yìí kò tẹ́gbẹ́. Ọmọ tàbí yìí kò tẹ́gbẹ́.
Kó dàgbà
kó ju bàbá rẹ̀ lọ. Ọmọ tàbí yìí kò tẹ́gbẹ́.
Gbogbo àdúrà wọ̀nyẹn.
Kò dàgbà kó gbèsè láàmú ga. Ọmọ tàbí yìí kò tẹ́gbẹ́.
Ẹ̀rí bẹ́ẹ̀, gbogbo àdúrà wọ̀nyẹn tó ń ṣe fọ́mọ níbi ẹran rẹ̀ tí wọ́n jẹ, níbi ọbẹ̀ súná tí wọ́n jẹ, níbi ọ̀tá súná tí wọ́n jẹ, yóò jẹ́ ìntìláàkì. Àwọn àfáàní òun ló fẹ́ jẹ́ kó máa yẹn dìde fí màsọ́lì
Masọ́lì ìdí ìwà
tí ó máa jẹ́ kó máa rí dáadáa ṣe nínú ẹ̀sìn ẹ̀. Nígbà tá a sọ pé kó dàgbà kó gbèsè
Ojú lámùgá, ọmọ tàbí kò tẹ́gbẹ́, kò dàgbà kó ju bàbá rẹ̀ lọ. Ọmọ tàbí kò tẹ́gbẹ́, kò dàgbà kó gbé ìlú rẹ̀ ga. Ọmọ tàbí kò tẹ́gbẹ́, kò dàgbà kó gbé ẹbí rẹ̀ ga. Ọmọ tàbí kò tẹ́gbẹ́.
Àlàkíkọ̀ súná tá a bá ṣe fún. Ànábì parí ọ̀rọ̀.
La ilaha
Ó ní kullu gulamin murtahanun bi aqiqatihi yawma wulida yusamma wa yukhlaqu.
La ilaha illallah sallallahu alaihi
Àwọn afáwọn sọ fún wa pé àlàyé àdìsí yẹn ni wípé Ọmọ tá a pẹran fún ni.
Intilaqu tifli.
Òun súná tá a ṣe fún yẹn, òun ló fẹ́ jẹ́ ìdìde rẹ̀.
Fi masalihi
Kí màá sọ ọ́ lè fìdí ní gbogbo ohun tó jẹ́ nǹkan dáadáa dáadáa dáadáa. Àdúrà yẹn bá bẹ̀rẹ̀ sí bàbá lọ́wọ́ ọmọ náà ẹ̀wò tí yóò bá ṣe súná fún bàbá wa
Dáadáa, èmi jẹ́ ẹ̀sìn ọdún burú lọlé.
Tí àwọn bá ṣe súná fún bàbá wa tá a wà ń lè jẹ́ ẹ̀rí ìjọ náà lọ́hùn táwọn àfa àtàdúrà Ìṣítù àwọn àfa ńláńlá, àwọn ajé adáwọn,
Dáadáa. Àìmọye màálù ni bàbá wa. Dáadáa. Àwọn súná ní màálù nìyẹn. Àwọn súná ní màálù.
Àwọn èèyàn jẹun jọ́nà lọ́hùn.
Allahu Akbar.
Àdúrà yẹn wá ń gbà lónìí, àwọn ọmọ yẹn wá dẹni tí ń kí Súnà TV.
Allahu Akbar.
Màsọ́ọ́lẹ́kẹ̀ dùnìyà wàdí nìyí ni wọ́n yọ lára àwọn ọmọ wọn yìí.
Allahu Akbar. Wọ́n ṣe rọ́ọ̀kì sadrihi inda zalika.
Àyà wọn wá kẹrù pé mo gba àdúrà ní kékeré, àdúrà ń bẹ lára mi, àyà ẹ̀ yóò kẹ̀, yóò máa ní àyà àti ṣe gbogbo nǹkan tó dáa tó dáa.
Wa annahu idha lam yuqqa anhu.
Fàyínà hàdà.
Fa inna hadha qad yahdusu lahu halatan nafsiyya.
Tọ́ba àdìgbò ọmọ kan wá wà, bàbá àṣà àwọn kò pẹ́rán gẹ́gẹ́ bí àwọn wáàsí lóṣìṣẹ́ lẹ́yìn ń sọ fún àwọn èèyàn pé kí ni wàhálà rẹ̀ fẹ́ ṣe ní súná, ẹ mọ́ gbà tàwọn èèyàn jẹ́. Tọ́mọ náà bá rí àpẹran fún, kò rí bàbá pẹran fún, kò rí ìyá pẹran fún, ará àdúgbò mi àwọn àpẹran sáyé bàbá ọmọ àti ìyá ọmọ.
Dáadáa gbọ́n wọn máa yí orí ọmọ.
Ọmọ ìlú tó lọ sí ó dá ẹgbẹ́ rẹ̀ Ẹgbẹ́ alágbà Gàmbàrí, ẹgbẹ́ ọ̀bẹ́yọ̀, ẹgbẹ́ kẹsẹ̀ sórí ẹ̀.
Ẹgbẹ́ rẹ̀ nípa dáadáa. Ẹ ṣe sórí ẹ̀. Dáadáa.
Ìlà ẹ̀yin ọlọ́lá tẹ wà lẹ́kọ̀ọ́ kan, ẹ dákun táwọn ọmọ yín bá pọ̀ pọ̀ wọn fẹ́ ti súná wọn lówó lọ́wọ́ ni o.
Wọn lówó ní ọgbọ̀n
Wọ́n ṣe sí ìlú tó wà mí yìí o. Tó wọn lówó bàbá náà wọn fẹ́ ṣe mo nílò fẹ́ ṣe kan nígbà tó wà láyé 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 ó ṣe mẹ́wàá.
Dáadáa.
Ó ṣe mẹ́wàá.
Tàbí ló gbẹjẹ.
Tàbí bà ló kọjá.
Abadan.
Abadan tó bá dọ̀ lánìí tó bá pè pé bàbá ṣe bẹ́ẹ̀ wà láyé bàtà bí mi. Kí ni kí máa sọ? Ah, láéláé. Ẹni bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin ọlọ́lá tẹ owó lò sí lẹ́nu mi ò fẹ́ dáhùn.
Wọn lówó
Gbogbo ẹ̀yin ọlọ́lá tẹ wà lágboolé kọ̀ọ̀kan tẹ bá ti ń gbọ́rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ̀rọ ẹ lọ́ jì wọ́n, ẹ lọ́ jì wọ́n lẹ́ran, ẹ jì wọ́n lágbà Gàmbàrí, ẹ sì jì wọ́n nílẹ̀ sì kẹ́ kó sórí ẹ̀ kí súná wáyé kó lè jẹ́ ìdìde fọ́mọ yìí, ìdìde dáadáa ṣíṣe fún nínú ẹ̀sìn àti inú ìgbésí ayé rẹ̀.
Wa hadha al-qawlu aqrabu wa anna al-haqiqata min asbabi salahi al-walad wa inshira sadrihi wa madihi.
Àwọn olùmọ̀ wọn ń sọ fún wa gbogbo ohun tí mò ń sọ yìí, èmi kọ́.
Dáadáa wa kọ́.
Ìmọ̀ mi ò débẹ̀.
Dáadáa.
Ìnímọ̀ débẹ̀. Àwọn olùmọ̀ àgbààgbà fáà ló kọ́. Ìwọ́n tó bá fẹ́ ka tíra súnmọ́ wa, á fi tíra hàn ó sì ka ọkàn rẹ yóò balẹ̀. Àwọn àgbààgbà fáà ní sọ fún wa pé ìtumọ̀ tán mú wá yìí ó súnmọ́ ntànàbí wa Muhammad sọ, akrabul qawl, ọ̀rọ̀ tó súnmọ́ lélẹ́yìí wàhálà ní akẹ́kọ̀ọ́ ti ní síbáàbí sọlá sọ́dẹ̀rẹ̀ wàmọ́dé yìí fi àwọn rẹ̀ kápẹ́ran káṣe súná fọ́mọ ẹ́ òun náà ni ó máa jẹ́ ìdìde dàgbà dáadáa fọ́mọ táyà rẹ̀ yóò fi kẹ̀ tí ó lè máa lọ bí iṣẹ́ rẹ̀ dáadáa tó fẹ́ ṣe.
wàládì wá Wa amma al-hikmatu min al-haqiqati.
Ó dáa, gbogbo eléyìí wá jẹ́ níta torí ẹ̀, gbogbo eléyìí jẹ́ níta torí ẹ̀ níbi ọ̀rọ̀ tánàbí wa Muhammad sọ fún gbogbo àwa gbọ́rọ̀gbọ́rọ̀, fún gbogbo àwa tẹ̀lé súnà tẹ̀lé súnà.
Sallallahu alaihi wasallam.
Ànábì ń jẹ́ ó máa yẹ wa wípé súnà ṣíṣe ìkọ́mọjáde nǹkan tó pàtàkì ni.
Allahu Akbar.
Ìbádàtun ìjọsìn ni.
Mustahabatun.
Mustahabatun tá a fẹ́ pé kó máa jẹlẹ̀ nínú Islam.
Muakkadatun.
Tá a fẹ́ kó máa jẹlẹ̀ nínú Islam. Ní ṣe tá a gbọ́dọ̀ jẹ́ kó parẹ́.
Allahu Akbar.
Gbogbo ẹni tí bá ń rìn ní pé kó parẹ́ gẹ́gẹ́ bí tá à ń ṣàkíyèsí tẹ́ ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́lá dáhùn tẹ́ ń jẹ́ ká máa mọ̀ pé kankan ò jẹ́ súná, irọ́ lẹ̀ sí pa. Àwọn tó mọ iyì ẹ̀, àwọn tó mọ iyì ẹ̀ tán sì mọ nǹkan tó dáa, wọ́n ní dọ̀la àwọn máa ṣe súná lọ. Àwọn máa ṣe súná. Tó bá sì jẹ́ pé Islam gbà láyè pé ká pe àpèjẹ, kí ló burú ká pe àwọn ìmáàmù sínú ẹ̀? Kí ló burú ká pe àwọn àfáà sínú ẹ̀? Ẹ sì ń fọgbọ́n fi bọ́ṣọ yìí kò lára ara yín pé kò nídìí ká pe àwọn ìmáàmù, kò nídìí ká àwọn ìmáàmù náà sì pè fi ṣe súná tí táwọn ìmáàmù adẹ́ntì ò ládùn àlẹ́nu mọ́ ni.
Dáadáa. Allahu Akbar.
Tábà pé ìmáàmù kan táwọn tó wà mẹ́ba rí pé ah, eléyìí àdúrà tí ń ṣe ìjọ ẹgbà, kí ni láì fi tó wà bẹ́ẹ̀?
Oníṣòro àwọn ìmáàmù yìí náà ni.
Ẹ kí ni láì fi tó wà bẹ́ẹ̀?
La ilaha illallah.
Ẹ dákun tó lọ́wọ́, ẹ má bà nǹkan tó da jẹ́. Ẹ má bà nǹkan tó da jẹ́. Nígbà tá a bá tún kọ gbogbo irú ẹ̀ ní ṣe dákun, ṣé ìmáàmù kan ló tún lè rí?
Dáadáa.
La hawla wala
quwwata illa billah. Ibi wọ́n ti fowó
Ilẹ̀ Yorùbá ló mọ iyì súnà, ilẹ̀ Yorùbá ló mọ iyì súnà jù. Ilẹ̀ Yorùbá ló mọ iyì nǹkan dáadáa. Àwọn ọmọ tá à ń kó pẹ̀lú ìdùnnú pẹ̀lú ayọ̀. Kódà ọlọ́kan á bí máa ń bá mi jọ́ kan pé imam, Yóò wù mí pé ẹ dákun bí ìlú lọ́wọ́ àmọ́ ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá bá ń gbé bẹ̀ lárugẹ. Àwọn àfáà gbogbo tó wá bẹ̀ fúnra wọn làwọn àfáà tó ná fúnra wọn. Ẹ̀yin náà wo bí súnà ìyá àdìta ṣe wà rà táwọn àfáà fi owó ná fúnra wọn fi dá ń bẹ̀.
Dáadáa, bẹ́ẹ̀ ni.
Kí ló bàjẹ́ ń bẹ̀?
Dáadáa.
Ebi pẹ́ lómi sọ pé akéwù òun náà kéwù.
Bẹ́ẹ̀ ni.
Akéwù tí wàá dọ́là, ó ti dọ́là bá yóò dọ́là, yóò dọ́là.
Bẹ́ẹ̀ ni.
Kùránì nìwé ọlá.
Dáadáa.
Èmi àmọ́ àsọ lérí nígbà lójoojúmọ́ pé àwọn àfáà ní mìlíàdé ayé.
Dáadáa.
Tá a bá mọ̀ wọn ara wa.
Bẹ́ẹ̀ ni o.
Ìwé mílíà la gbé dání.
Bẹ́ẹ̀ ni o.
Nàbí yóò mílíàdé.
Dáadáa.
Ànábì wa Muhammad mílíàdé ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn sọ̀hábà mílíàdé ni wọn.
Wàláhì.
Àwa pa gbogbo ọlá ẹ̀ mọ́ra wa débi pé òṣì wa ń hùn lára ẹlòmíì.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Ìyá lè gbá Al-Kùránì dání kọ́nà bẹ́ẹ̀ máa kẹta kó máa dínà mára ẹ̀.
La ilaha illallah.
Alálùkùránì lè ṣe tó náà máa dín mà. Ẹ wá gbẹ hahaha sí ìdúró níbi kẹta.
La ilaha
illallah Muhammadu Rasulullah.
Ẹ̀bùn ní, ẹ̀bùn ní.
Rárá, ẹyọ gbogbo ilé ẹ̀kọ́ ẹyọ kò kẹ sọ bọ́rọ̀ ṣe jẹ́ bàbá ṣe ní súná dápẹ́ gbogbo àwa ẹ wá jẹun, ẹ wá mu, ẹ wá ṣàdúrà fọmọ tuntun tàbí à ń fẹ́ àdúrà yín bẹ̀. Ẹ má ṣe táwọn ọlọ́mọ àtàwọn ọ̀rẹ́ bàbá ọlọ́mọ àwọn bá sọ pé ẹ̀yìn àfa ẹgbà yìí kò sí láì fi bẹ̀. Kì í ṣe akílù nas akílù àwọn nas àlùbáṣe gbólóhùn yẹn tẹ́ máa ń sọ sílẹ̀ náà ni ọ̀dà.
Kò dá pálípálí.
Kódà ọ̀dà kí la fẹ́ fi wé ẹni tá a gbó kànga fún kó lọ́wọ́ kànga tí ò wá.
Allahu akbar kabira.
Ẹni tá a ní kó lọ kọ́lé dòtó àbí kó lọ kọ́ mọ́sálásí àbí kó lọ kọ́lé kó 12 mètres tó kọ́ sí mètres, kí lè fẹ́ fi wéra wọn?
Kí la fẹ́ fi wé?
Ẹ dákun tó lọ súná oúnjẹ tó dáa fún gbogbo àwa.
La ilaha illallah.
Tó bá sì pé wọ́n sàrí pé wọ́n ṣe súná kọ́mọ alálùbáríkà kí gbogbo àǹfààní tí ń bẹ lára hadith tá ànábì ká yìí táwọn olùmọ̀ ń tù yìí kọ́mọ lè ráǹfààní rẹ̀.
Allahu Akbar.
Ọlọ́run ó ṣàmọ̀nà.
Àmín.
Ọlọ́run ó gbà fún wa.
Àmín.
Ọlọ́run ó dùn wá.
Àmín.
Ọlọ́run má fún wa ní ìmọ̀ tí ó da irú.
Àmín o.
Má fún wa ní ìmọ̀ tí ó kábùkù bá sí.
Àmín.
Má fún wa ní ìmọ̀ tí ó bọ́ṣọ yìí lára àwọn mùsùlùmí ayé.
Àmín, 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 àmín.
Ọlọ́run ṣàṣàmọ́lá fún ọmọ ilé àlùbáríkà.
Àmín. Àmín.
Gbogbo ọmọ alálùbáríkà.
Àmín.
Gbogbo tí sunkún ọmọ kọ́lọ́hún fún ọlọ́mọ tá kó tún fi ọkọ̀ fọ̀nà bí wọ́n ṣe dúpẹ́.
Àmín.
Kó fi sórí ẹ̀ fún.
Àmín.
Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Náà ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ń kọ́ wa wọ́n ṣe láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Tọ́lọ́run bá ní ká ṣe súná látẹnu Ànábì wa Muhammad. Kí lóye tí ń bẹ níbẹ̀? Òye tí ń bẹ níbẹ̀ kọjá wípé àwọn ẹ̀kọ́ kan ní tọ́lọ́run fẹ́ kọ́ gbogbo wa yé níbi ìbùkún tí ń bùn wá lọ́mọ. Ẹ̀kọ́ pọ̀ níbẹ̀. Ẹ̀kọ́ níbi kákó mọ́ kò sí nǹkan kan tó wúlò fún kọjá à ń súnmọ́ lọ́hùn. Wàhíyá kúrúbà tó ń.
يتقرب بها الإنسان إلى ربه تعالى في بداية وقت خروج مولوده إلى الدنيا.
Bọ́lọ́run bá pàṣẹ látẹnu ànábì wípé ká ṣe kó mọ, ká ṣe súná, òye tí ń bẹ́ẹ̀ tọ́lọ́run fẹ́ kọ́ wa ní pé ọ̀nà pọ̀ tó jọ́nà ìbáàdà.
Allahu Akbar.
Ìrun kíkí nìkan kọ́ ní ìbáàdà. Àwẹ̀ gbígbà nìkan kọ́ ní ìbáàdà. Ìjọsìn pọ̀ lọ rẹpẹtẹ nínú Islam. Àmẹ́lẹ̀ yìí náà lára àwọn àjọsìn kan ni tọ́mọ èèyàn ó gbà dọ́dọ̀ Ọlọ́run ọba.
وقت خروج مولوده إلى الدنيا.
Lásìkò tọ́mọ rẹ̀ ń jáde sílẹ̀ ayé, ìwálé ọmọ èèyàn rọrùn, ìgbélé ayé ọmọ rọrùn, ìjáde láyé ọmọ èèyàn rọrùn. Nígbà tó ọmọ rẹ̀ fẹ́ wálé ayé nì, Ọlọ́run fẹ́ tún fẹ́ fún ní ìbádà kan bẹ̀ kó ṣe fi súnmọ́ Ọlọ́run ọba.
وفدية له من المصائب.
Ọlọ́run bá ń fẹ́ kí bàbá ọmọ kó gba ọmọ lẹ̀ níbi àwọn mùsíbà ayé tí máa ń kan ọmọ tó wáyé.
كما افتدى الله نبيه إسماعيل بكبش عظيم.
Gẹ́gẹ́ bọ́lọ́run bá ṣe gba Ismaila lẹ̀, gẹ́gẹ́ bó ṣe ra ẹ̀mí Ismaila lẹ̀ pé èyí tẹ́ fi pa èèyàn ẹran ní kẹ́ ẹ pa. Ẹni bẹ́ẹ̀ fìdáwò nìyẹn, Ọlọ́run bá fi nǹkan míì fi pààrọ̀ Ismaila wípé ká má pa.
Allahu Akbar.
Ọlọ́run bá gba Ismaila lẹ̀ gẹ́gẹ́ bí ẹran tá a pa nì, ìyẹn àáfin gbọ́ máa ń lẹ̀ lọ́dọ̀ oṣù ayé.
Lọ́dọ̀ àjẹ́ ayé, lọ́dọ̀ àwọn ìkà ayé, gbogbo àwọn tó lè fẹnu kẹ́nu ojúkójú fi wọ ọmọ tó bá ti jẹun ọmọ ni ọlọ́kùnṣe. Ló bá gbẹ ilé náà jẹun tsunami kan tẹ máa ń gbẹ̀gbẹ́ fẹ́ máa bá tọmọ náà jẹ ara ilẹ̀ yìí.
Dáadáa.
Ẹ ti jẹ́.
Ẹ ti dira yín mọ́lẹ̀.
Ẹ ti dira yín mọ́lẹ̀.
Dáadáa níbi ẹran súná.
Níbi ẹran súná.
Dáadáa.
Ẹ sì ti sọ ọjọ́ náà pé ọmọ náà yóò Ẹ sì sọ pé yóò dàgbà, yóò ju bàbá ẹ lọ, yóò jẹ kí alẹ́ tún sáré àti Má sáré mọ́.
lálùbáríkà. má sáré mọ́ o. Jáfàtì sùn.
Ẹ rí fídíyàtún lahu min al-masaibi, àgbà ọmọ alẹ̀ níbi gbogbo ohun tí ń jẹ́ àlùbá tó fẹ́ kọ́ mọ́.
Wa fi dhalika ittiba'u li hadi nabi sallallahu alayhi wa sallam.
Súnà tá a tún ṣe ni òye tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé a fi ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad Kì í ṣe pé ànábì gbọ́gbọ́ ọ̀kẹ́ súnà.
sallallahu alaihi wasallam.
Ànábì ṣe súnà gẹ́gẹ́ bí hadith tá a gbọ́ tẹ́lẹ̀ pé ó pa kàbùṣẹ́ni kàbùṣẹ́ni fún hasada A fi ń tẹ̀lé súnà.
Dáadáa. Wa Husaini. Àtàní.
Ẹlẹ́kejì.
Shukran lillahi ta'ala ala ni'matil waladi allati la tumaddu min kubra ni'amillah.
Nínú òye tí ń bẹ nínú ọmọ bíbí, nínú súnà ṣíṣe, ọpẹ́ dúdú ní fọ́lọ́hun, àbí kò tọ́pẹ́ ni?
Tó tọ́pẹ́.
Àfáà kan nínú ọ̀rọ̀ ìgbé sọ fún wa pé ní àmọ̀lẹ̀ láàrin alálẹ̀ ìbáadé kẹsí
Siratun wa ajalluhunna najabatul awladi. La ilaha illallah.
Ó ní ní àmọ̀lẹ̀ láàrin alálẹ̀ ìbáadé kẹsí Ìdẹ̀ra pọ̀ tọ́lọ́ ṣe fọ́mọ yẹn láyé.
Kathiratun. La ilaha illallah.
Kí ara mọ́tò ìdẹ̀ra ni, kí akọ́lé ìdẹ̀ra ni, kí anímọ̀ ìdẹ̀ra ni. Ṣùgbọ́n ẹ̀ tó gò jù
Wa ajalluhunna najabatul abna'i.
Òun ni pé ètò ga jù ní gbogbo ẹni pé kọ́lọ̀ ń fún yàn lọ́mọ kan tó yè.
Allahu akbar.
Ọlọ́run kó yè wá, Ọlọ́run tó yè àwa fáwọn òbí wa, kọ́lọ́run yè àwọn ọmọ fáwa náà.
Amina. Shukran lillahi ta'ala ala ni'matil waladi allati la tu'addu.
Bọ́mọ bá wáyé bẹ́ẹ̀, súná ṣíṣe ni ó wà ní ọpẹ́ dúdú fọ́lọ́run ọba lérí ìdẹ̀ra ńlá tọ́lọ́run bá ṣe wá tí ò ṣe é kà.
Wa hiya min kubra ni'amillahi ala qawmi zinatil hayati dunya.
Ó wà ní àwọn ìdẹ̀ra tó lágbára tó ga jù tọ́lọ́run bá ṣe fọ́ọ̀mù èèyàn láyé níbi ọ̀ṣọ́ tọ́mọ bíbí jí láyé ó jẹ́ láyé. Zinatul hayatu dunya, ọ̀ṣọ́ ayé ni. Bí a bá wáyé tí ò bá lọ́mọ, bí ò bá múra ìrònú ẹ̀ ló pa.
Allahu akbar.
Ọlọ́mọ fi dédé àsìkò yìí tọrọ fún gbogbo ẹni tí ń sunkún ọmọ, ọlọ́mọ sà fún ọlọ́mọ àdùnnú, kọ́lọ́n fún ọlọ́mọ alálùbáríkà.
Àmín.
Nítorí pé ọmọ tuntun tí ń wáyé, ọmọ tàbí zinatul hayati dunya, ọ̀ṣọ́ ilé ayé ni.
Kama qala ta'ala.
Gẹ́gẹ́ bọ́lá ọba gan ṣe fi ń yé wa ní Al-Qur'ani wípé
Al-malu wal-banun.
zinatul hayati dunya. Ọlọ́run ní owó, ká ṣòwò ká rówó, ká ṣiṣẹ́ ká rówó, àbí ká tiẹ̀ bùn wá lówó fi dá wa lọ́lá.
Al-malu. Al-malu. Al-malu.
Owó tẹ́ ẹ rí ni.
Wal-banun.
Wal-banuna, owó méjèèjì ò gbọdọ̀ wọ́n yàn.
Wal-banun.
Bí a bá lọ́mọ kó lówó, bí a bá lówó kó wọ́mọ.
Dáadáa. Àmín.
La ilaha Bí a bá lówó kó wọ́mọ, bí a bá lọ́mọ kó wá owó.
La ilaha illallah.
Méjèèjì ọ̀ṣọ́ ayé ni.
Al-malu wal-banun.
Tọ́lọ̀ máa pa méjèèjì pọ̀ fẹ́nìkan tó rọ́mọ pè tó sì ń rówó kọ́ ọ́ bọ̀. Zinatul hayati dunya.
Hayati
Ọlọ́run ọ̀ṣọ́ ńlá ni ta ṣe fúnlé ayé. Òun lọ́kàn máa fi balẹ̀.
Allahu akbar.
Àbí ìjòkó tá a wà tó kàn án balẹ̀ ní owó ni. Olú yẹ kó kàn án balẹ̀. Bí a gbé sọ̀rọ̀ yóò gbóná máa lọ.
Allahu akbar.
Owó ni, owó náà fi ṣe. Àwọn tó ṣerú ẹ̀kọ́ lọ́wọ́ mọ́ bọ́lá wọn jẹ́. Àwọn tó tún wù bẹ́ẹ̀ náà káwọn náà ṣe kọ́ lọ́wọ́ mọ́ bọ́lá wọn jẹ́. Ẹ̀rí bẹ́ẹ̀, al-malu wal-banuna
zinatul hayati dunya. Wal-baqiyatu salihatu inda rabbika thawaban wa khayrun amala.
Ọlọ́run kan rẹ̀ bá kí á tó sọ ẹ̀ gbogbo nǹkan tó kù ní ìgbà àjọsìn bí àwọn àfọ̀mọ́, bí àwọn nàwáfìl, bẹ́ẹ̀ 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 lọ, baqiyatu, gbogbo nǹkan tó ṣẹ́kù.
Thawaban inda rabbika wa khayrun.
Àtọwọ́ wa àtọmọ wa á máa fi wá ládá tá a fi lọ ọ̀run ni. Àtọwọ́ wa àtọmọ wa á máa fi wá ládá tá a fi lọ gbọ́run dáadáa. Nínú ẹ̀ láfi ṣiṣẹ́ bàkíyà. Nínú ẹ̀ láti ṣiṣẹ́ bàkíyà. Lára àwọn bàkíyà tí bàbá wa Sẹ́fùdínà Àríkọ́ṣe làwọn Abdulrazak wọ̀nyí.
Allahu akbar.
Látara owó wọn àti bíbẹ́ tí tán bí àwọn ọmọ wọ̀nyí náà kọ́ wọn lẹ́sìn, ẹ̀sìn wọn á ń jẹyọ nítorí pé àwọn báyìí wà lọ́kàn kó ládàá ọ̀fẹ́.
Allahu akbar.
Bàbá mi lù gbogbo àti nǹkan ara àfikọ̀ kan yìí.
Wallahi bàbá Sẹ́fù.
Bàbá wa Sẹ́fù náà ń kó Òun ló tọ́ ma.
Àríkọ́ṣe wallahi. Dáadáa, òun ló tọ́ ma, ó sì ṣe súná wọn
Àwọn ìyá wa láàrin iwájú náà ń kó fún.
Dáadáa.
Àwọn náà gbà àwọn ìgbà àfúrá ẹgbẹ́ náà ń bàbá yín. Àfúrá ẹ lọlé kéwú, àfúrá ẹ lọléwé, ó wá dọ́là, ó wá dowó, ó wá dọ́là.
Bàkìyàtù bàbá.
Bàkìyàtù bàbá, òun ni gbogbo eléyìí tá à ń ṣe.
Allahu Akbar.
Ó yẹ kí à ń gbọ́ Kùránì.
Wallahi.
Wàlẹ̀ bàkìyàtù
Salihatu inda rabbika thawaban wa khayrun amala.
Ká ṣe é kalẹ̀ kó lè jẹ́ nǹkan tá a máa gbìn èlé lọ́la.
Ká ṣe é kalẹ̀ kó lè jẹ́ tá a máa gbèrè lọ́la. Àwọn bàbá tiwa náà ṣe é kalẹ̀ ní bàbá náà ṣe wú jáde.
Dáadáa ní bàkíyàtà bàbá lẹ́wà.
Àwọn bàkíyàtì bàbá làánà wà, bàbá mi sáfẹ́, la ilaha illallah.
La ilaha illallah.
Bàbá mi sáfẹ́ náà bàkíyàtì láwà tó náà máa kọ́ lọ́dọ̀ gbogbo tó máa rẹ súlẹ̀ ń dá lára àti kìlọ̀.
Dáadáa, Allahu akbar.
Wàrà tí ń dáná àmọ́ sáà sí ńlá bí tí lọ ṣe wà sí.
Allahu akbar.
Jàmá gbogbo ẹ̀yin abiyamọ, ẹ dákun, ìwé nìkan kọ́ ló wúlò. Ẹ fà ọmọ yín sílé kéwù. Kẹ náà sórí ẹ̀. Ẹ̀yin fẹ́ náà sílé kéwù la fi rá àwọn ọmọ kéwù tó wà sanwó lé kó ẹ̀jẹ̀ ní.
Allahu akbar.
Ẹ̀ṣẹ̀ ni ẹ̀sìn ń dáwó ńláńláńlá, ẹ̀rọ ọmọ lọ France, ẹ̀rọ ọmọ lọ Canada, ẹ̀sìn rán ọmọ lọ lé kéwù lájà sí ẹ̀sánwó.
Allahu akbar kabira.
Ẹ fowó ńláńlá rán àwọn ọmọ lọ ta lọ kàwé lọ ti bá lọ ṣàwó, àmọ́ àwọn lè kéwù dáhà.
Allahu akbar.
Ẹ pàdé àfáà lè kéwù tí ò rí lè mẹ́ta ẹ̀kẹ́ àfáà máa gbé bí.
Kùránì ló sì fẹ́ sì pẹ́ yín.
Kùránì ló fẹ́ ṣìpẹ́ yín, àbí kí la gbọ́?
Dáadáa ó ní o.
Kùránì ló fẹ́ ṣìpẹ́ yín, Kùránì ní ṣìpẹ́ àwọn bàbá wa lọ́wọ́lọ́wọ́ yìí.
La ilaha illallah.
Kùránì ní àbí geography là ń kà mí?
Abadan.
Àbí mathematics là ń lẹ̀ sí àbúrò? Kéwù ni ẹ tí ó máa jẹ́ àǹfààní fún àwọn èèyàn.
ومن فطرة الله التي فطر الناس عليها أنهم يفرحون بقدوم الولد فتكون الحقيقة من تأدية الذكر.
Bọ́lọ̀ bá lànà pé ká máa ṣe súná lẹ̀.
شكر.
Torí pé lànà Ọlọ́run ọba ni ìlànà tá a wá bá láyé gẹ́gẹ́ bá a ṣe sọ pé kò bẹ̀rẹ̀ lórí wa, àwọn lábá tí ń ṣe kí Ìsìlámù tó dé. Àmọ́ ńgbà tí Ìsìlámù dé, àwọn ìlànà tí ò da lọ́dọ̀ wọn, Ọlọ́run yọ kó. Ó wá fi dáadáa tá a ṣe lọ́wọ́ tòní yìí, ó fi lélẹ̀. Ẹ̀ táwọn yẹn kà mọ́ ṣàṣejù náà ni ò dáa.
Allahu Akbar.
Àmọ́ gbogbo tó bá ti jẹ́ pé à ń dun èèyàn nínú lérí ayọ̀, lérí ìdùnnú tó wọlé bá ẹ gbọ́ bí Yorùbá ṣe máa ń pọn ọyà ayọ̀ abala kínkín. Ayọ̀ àti kí ni o, abala kínkín ní Yorùbá ń pe ọmọ tuntun tó wáyé.
La ilaha illallah.
Ọmọ dòdò tífúlù.
Tífúlù.
Tífúlù, la ilaha illallah. Lábá náà sọ bá bẹ́ẹ̀, ọmọ dòdò ló tífúlù, la ilaha illallah. Tó wáyé ayọ̀ ní ayọ̀ ní àfáwà sàláàtì.
Allahu Akbar.
Ó wò ó títí pé ah, ìwọ ọmọ ọmọ, ọmọ ọmọ ni bàbá ń gbé dání yìí.
Allahu Akbar.
Yóò dá ọlọ́kà pé ọmọ ọmọ ẹni là fẹ́ràn jù
ọmọ ẹni lọ o, ọmọ ọmọ ẹni là ń fẹ́ràn jù ọmọ ẹni lọ. Ẹjẹ́ àjọ wílé, ọmọ ọmọ ẹni là ń fẹ́ràn jù ọmọ ẹni lọ o, ọmọ ọmọ ẹni là ń fẹ́ràn jù ọmọ ẹni lọ.
Ẹ wọ àrà tí àṣàdà àti òsèlú mọ́ pàdánù ìdáwọ́.
Wàláhì.
Dábàá bàlẹ́ ànábì lérí ní sùjádà báyìí.
La ilaha.
Ànábì ò ní dìde kó sùjádà tí dábì kó lérí ànábì.
Allahu Akbar.
Ọmọ ọmọ ni wọ́n, ọmọbìnrin tún nìyẹn o.
Ó
Ọmọbìnrin tún nìyẹn. Lànà mi kó ọ lọ́wọ́ sáré, ẹ̀ka lọ, ẹ̀ka lọ, ọmọ mi yóò gbé kan séjìká ọ̀tún, yóò gbé kan séjìká òsì. Ìdùnnú ni.
Allahu Akbar.
Ìdùnnú ni tá a fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọpẹ́ ni tọmọ bá wáyé. Ànàkún yáfura kó nàbí kò lóhùn Wọ́n á máa dunnú fọ́mọ tó wáyé.
Waladi.
Fàtàkùnù àkíkọ̀ mi tá a Súná ṣíṣe yẹn wọ́n máa fi mọ̀rẹ́ fọ́lọ́wọ́n bá ní.
Tàdíyàtì ṣokórí. Allahu Akbar.
Àmọ́ bọ́lọ̀ bá fún yàn lọ, tí bọ́lọ̀ bá fún yàn lọ́mọ tówó sì wá ń bí ẹ̀, àsọ pé wá bóṣì lọ́wọ́ yẹn o.
Wallahi.
Tó bá bóṣì lọ́dọ̀ ẹnìkan tó wà Pa mọ́ra.
ṣe bó ti mọ́.
Àmọ́ kó bẹ́ẹ̀ lọ́n kó ṣe súná fọ́mọ yẹn, kọ́mọ yẹn tó jáde láyé o.
Dáadáa.
Yóò síbẹ̀ kò ní ráǹfààní ìṣìpẹ̀jẹ lọ́dọ̀ ọmọ tó wáyé.
Bẹ́ẹ̀ ni.
Òun la gbọ́dọ̀ Hadisi ni o.
Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin tẹ́ ń pẹran méjì tẹ́ ń dajẹ́ ńlé.
Tẹ́ ń dajẹ, ẹ má dajẹ. Ẹ jẹ́ káwọn èèyàn jẹ, ẹ jẹ́ káwọn èèyàn jẹ ládùúgbò. Ẹ mú lọ mọ́sáàsì nù, ẹ mú lọ bìkan nù, ẹ pẹ́ àwọn ẹ pa àwọn àfáà kan jẹ nù ẹ̀ láì fi kàn sí bẹ́ẹ̀.
Alákatakítí.
Ẹ alákàtàkìtì ẹnì kan ọ̀rá yín. Ẹ tẹ̀lé ntẹ́ sọ, ntá sọ tí ń jẹ́ àǹfààní ntá adíyàtẹ̀ ìṣokòrò kó lè máa jẹ́ ìdúpẹ́ ìmoore fọ́lọ́run ọba.
وفي إحياء سنة العقيقة التربية الاجتماعية اللطيفة.
Káwá ṣe súná, káwá ṣe súná kì í ṣe bàbá ọmọ nìkan ní ó ráǹfààní.
Allahu akbar.
Ìwà ìṣọmọ tuntun tó wáyé nìkan ló fẹ́ ráǹfààní.
Tarbiyatu ijtima'iyya.
Tarbiyatun ijtima'iyyatun latifa. Ọmọ ẹ̀kọ́ fẹ́ẹ́rẹ́fẹ́ kan bẹ́ẹ̀ fún gbogbo àwùjọ tó bá wá.
Allahu akbar.
Ẹ̀kọ́ fẹ́ẹ́rẹ́fẹ́ kan bẹ, ọ̀nà olẹ́kọ́ fún wa ni pé àwọn àfáà ó dìde, wọ́n sọ túmọ̀ ọmọ.
Allahu akbar.
Ẹ wo pàtí Dr. Abdul Muhaimin tí ń túmọ̀ àyáàdẹ̀. Omi ẹkú sì ń bọ́ lójú mi pé èèyàn ní ń fọ́ ìmọ̀ sí wẹ́wẹ́ báyìí.
La ilaha illallah.
Ó sì ń dọ́gba mọ́ ní tí mo torí ẹ̀ mú orúkọ yẹn fọ́mọ ọmọ mi.
Allahu akbar.
Ń dọ́gba mọ́ pé ìyáàdẹ̀ ẹ́ àgbéyẹlé ni. Ẹni tá a dúró ti sùn tí ẹ̀ ní tá a dúró ti tójú etí ni òun ni.
Allahu akbar.
Ẹni tẹ̀rìbíyàtò ní ìsìlámù ìyàtò.
Ìsìlámíyà.
Ẹgbà táwọn afá bá dìde tán túmọ̀ orúkọ àbí tán ń ṣe wáàsí tán ń gbọ́ lá ògo súná jáde, kò gbọdọ̀ parẹ́. Dáwà ni.
Tagrisu fi abna'il mujtama'i ruhul
Tágọ́rọ́ sọ fi abna'il mujtama' ruhul ijlal Wáàsí tán bá ń dìde tán bá ń ṣe lọ́jọ́ súná àbọ́lọ́jọ́ yìgì táwọn olùmọ̀ tó mọ̀ nípa rẹ̀ àtọ́ ràkàtíà àṣìṣòwòtò ẹgbẹ́ ọ̀rọ̀ fáwọn tó mọ dáwà ṣe.
mafhum zawaj.
Àwọn tó bá mọ dáwà ṣe lọ́jọ́ súná kí wọ́n ṣe dáwà.
Ká pèpè sójú ọ̀nà lọ nínú wàsá ìdáwà. Ìjókòó súná ńlẹ̀ Yorùbá nínú wàsá ìdáwà bóyá tí ò bá yé àwọn yẹn.
Dáadáa dáadáa.
Nínú wàsá ìdáwà. Ẹ mọ̀ abẹ́ ẹ má bàa jẹ́ ọ̀nà dáwà ní táwọn bàbá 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 tá fi kó àwọn èèyàn wọnú Islam. Àwọn àfa wa jòkó ẹ wọ́n wá ń pè àwọn èèyàn jọ róòkò ìjìlá lè màfòhómù zawari ibẹ̀ ni wọ́n ti mọ̀ pé àti wọn ò ní ká ṣèyàwó lásán. Tá a bá ṣèyàwó oore ń bọ̀, oore tí ń bọ̀ lọ́mọ tuntun. Tó wá sísù fi inú fósì, tó wá sísù fi inú fósì ànáza àsọ̀kẹ́kà yàrá kọ̀tẹ̀ bẹ́ẹ̀ náà rọ̀lẹ́ ọmọ tó wáyé tí wọ́n mú àlàyé ẹ̀ wáyé nì yóò máa fi lélẹ̀ ìfilélẹ̀ tó lágbára, foundation tó lágbára sínú ẹ̀mí àti sílójú àwọn tó wà níbẹ̀ tí ń jẹ́ àsopọ̀ láàrin ọkùnrin àtobìnrin.
Allahu akbar wa min fawaidil aqiqa.
Káwá ni àwọn àǹfààní tí ń bẹ nínú ìkómọjáde nì. Àwọn àǹfààní pọ̀ ń bẹ rẹpẹtẹ lọ́dọ̀ àwọn olùmọ̀ tí wọ́n gbé kalẹ̀.
Qurbatun yataqarrabu biha al-insanu ila Allahi ta'ala fi bidayati waqti khuruji mawludihi ila dunya.
A ti kọjá rẹ̀.
Wa fi dhalika ittiba' li hadi nabi sallallahu alayhi wa sallam.
Lọ bí rọ́kìmù kẹrin lọ́hùn níbi rọ́kìmù kẹrin lọ́hùn nísàlẹ̀ ni. Ká máa ṣe súnáàní ó wà nínú ìtẹ̀lé súnà tànàbí wa Muhammad.
Sallallahu alaihi wa min fawaid al-haqiqati al-ijtima'iyya lihaqiqati al-kathir min al-fawaid al-ijtima'iyya minha.
Nínú àwọn àǹfààní tí ń bẹ nínú kákó máa ká ṣe súná ó pọ̀ rẹpẹtẹ nínú ẹ̀.
Isharu lin-nasab al-mawludi.
Yóò jẹ́ kí ẹbí ọmọ tuntun tá a bí ní kẹ́bí wọn hàn. Yóò dẹbi gbajúmọ̀.
Allahu Akbar.
Ìdí tó fi dẹbi gbajúmọ̀ ni pé ńgbà tí ọ̀tún wá, àwọn jàmọ́ àmọ́sáàsì wá, àwọn igbá wá, àwọn ará Nàìjíríà wá, àwọn ará bìkan wá, tẹ̀sẹ̀ gbogbo wọn pé mi súná. Bàbá ọmọ yìí ni, àwọn àbúrò bàbá náà ni, àwọn ẹ̀gbọ́n ìyá náà ni, àwọn ọ̀rẹ́ ni, yóò sọ ẹbí náà ẹbí tó hàn. Àǹfààní nìyẹn lọ́jọ́ súná.
Wàzálíkà bisúnì tọ́ámì mínà àkíkọ́tì.
Níbi oúnjẹ tá a fẹ́ máa pín. Níbi oúnjẹ tá a fẹ́ máa pín táwọn èèyàn ń bẹ̀rẹ̀ tébùrù wọn máa jẹun, ọkàn wọn máa balẹ̀ ni wọ́n máa dùn.
Wà ìdáhùn lè ná sí.
Káwá pẹran náà ká máa pín títí ṣe rẹ̀ àbí tútù rẹ̀ fún àwọn èèyàn, àǹfààní gidi ni.
Wàtàsọ́dẹ̀kù bìí.
Àwọn ilé, àwọn agboolé tí òró ń jẹjẹ jàmá àǹfààní pọ̀ mẹ́ ọlọ́run kó gbogbo mùsùlùmí lásìkò àrèmọ́jẹ.
Àmín.
Nígbà tí mo lọ jòkó lókè níwọ̀n bá ààyè tọ́lọ́run bá fi kẹ́ mi, mo jòkó lókè nígbà táwọn èèyàn ń lọlé, mo wá kó kálukú ń dì lọlé, wọ́n ń dì lọlé.
Lẹ́yìn ìgbà tá a ti jẹ.
Nígbà tá a ti jẹ, ó tún jẹ́ kó tá ń dì lọlé, mo wá jẹ alhamdulillah. Àwọn tá ń dì lọlé yìí ò ní ṣépè. Wọ́n fẹ́ lọ fún àwọn tí ò wá jẹ.
Allahu Akbar.
Wọ́n fẹ́ lọ fún àwọn tí ò wá jẹ. Ó ṣeé ṣe kó ṣọjọ́ 2, ó ṣeé ṣe kó ṣọjọ́ 3 nílé wọn. Nǹkan dáadáa ní.
Bẹ́ẹ̀ni.
Nǹkan dáadáa ní kọ́lọ́mbà aláìká lè máa ṣe.
Àmín. Wa min fawaidiha aidan, wa min fawaidiha aidan ta'zizun litakafuli bayna afradil mujtama'i bi mukharabati al-faqri wal hajati bayna afradil mujtama'i al-islami.
Pípéjọ tá a péjọ níbi súná.
Allahu Akbar.
Lára àwọn iṣẹ́ tí ń ṣe ní pé muharabatul faqri.
muharabatul Oh.
Àfa ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lú tẹ̀ntú.
Allahu Akbar.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lú tẹ̀ntú, ẹ má ṣe lọ́hùn o. Muharabatul faqri, ìgbógun tí o ṣì ní. Nígbà tá àfa àtọ̀hún gba àpò 5 lọlé.
Allahu Akbar.
Tẹ́lẹ̀ yìí náà gba àpò 2 lọlé.
Ọ̀rọ̀ àtúrò àwọn ìyá
mi náà, àwọn ìyá mi náà tún tó wà fún ẹ̀mọ́ gbàgbé àwọn náà tí wọ́n bò lọlé. Muharabatul faqri. Wọ́n lọ tó ọ̀dẹ̀dẹ̀ wọn ṣe. Wọ́n lọ tó agboolé wọn ṣe. Àfa ẹ má bà nǹkan jẹ́, ẹ dákun. Wọn àtúnláṣẹ ẹnìkan pé kó ṣe. Àmọ́ ẹni tó bá lágbára tó fẹ́ ṣe fílẹ̀. Muharabatul faqri ni wọ́n wí. Àágbógun tí o sì ní. Ìgbógun tí o sì ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lọ́jọ́ súná. Wọ́n di oúnjẹ lọ lé ní ẹ má jẹ́ ọba yín jẹ́.
Allahu Akbar. Ẹ fi wọ́n lẹ̀.
Ẹ fi wọ́n lẹ̀ kán máa gbé lọ. Torí pé wọ́n fẹ́ lọ tó ọ̀dẹ̀dẹ̀ ṣe ń lé ní.
Wal hajatu bayna afradil mujtama'i al-islami.
Yóò sì máa jẹ́ bùkátà kan tó fẹ́ máa rí gbọ́ láwùjọ mùsùlùmí.
Wa min fawaidiha aidan.
Nínú àwọn àǹfààní tí ń bẹ nínú ká ṣèkó mọ́.
Izharu lil farah bi qudumil mawludi.
Ìfi ìdùnnú hàn ní fọ́mọ tó wáyé. Ìfi ìdùnnú hàn ní fọ́mọ tó wáyé. Ọmọ tó wáyé ni á fi ìdùnnú hàn, á fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Wa bi tatbiqi shari'atillahi.
Ó sì wà nù ká máa fi sẹ̀ríà Ọlọ́run ọba ká máa lò ó ká fi lélẹ̀ káwọn èèyàn mọ̀ pé nǹkan dáadáa ní tọ́lọ̀ bá fún yàrá tọ́lọ̀ bá ṣe àlọ́ ọpẹ́ dáadáa.
Wa sunnati nabiyyihi alayhi salam.
Àti ìgbésùnà Ànábì wa Muhammad òun ni kó máa.
Faqad akhbara an-nabiyya sallallahu alayhi wa sallam annahu yukathiru bi ummatihi al-umam yawm al-qiyamah.
Anábì ní tí ó jẹ́ ìdùnnú òun, ohun tí ó jẹ́ ayọ̀ òun lálẹ́ kìámà ni pé òun ó fi pípọ̀ wa ṣe fáàrí. Ẹ wo, wọ́n bímọ lọ. Àwọn tó bímọ ní.
Tọ́.
Àwọn tó bímọ pọ̀ ẹ́ òun ó fi wá fi ṣe yára.
Ọ̀rọ̀ délẹ̀. Ẹfẹ́ yàwó.
Ẹ fẹ́ yàwó, fẹ́ yàwó, ẹ fẹ́ yàwó lọ́kọ̀ ká dábọ̀ ẹ̀fí kún tábàrà bẹ́ẹ̀ bá lọ́dọ̀ yìí kẹ́ fi gbé Ìsìlámù ga. Òun ó fi wá fi ṣe yára wípé àwọn àjọ mi ló pọ̀ ní gbogbo òjò lọ. Èyí náà tó àti súnà ní pé ká ṣe kí ni o, ká pọ̀ lágboolé wa, ká má jẹ́ méjì mẹ́ta tẹ́ tó ṣe pé ọmọ gbogbo tẹ́ ọmọ méjì tẹ́ gbogbo ẹ lọ́rọ̀ ìbò ẹ wá dìbò àwọn ọlọ́mọ lẹ́yìn fẹ́ máa lò.
La ilaha illallah.
Àwọn ọlọ́mọ fẹ́ dọmọ ọ̀dọ̀ tó láti fún yàrá táwọn bàbá tí wọ́n bá bí pípọ̀ tí wọ́n lè yọ̀ǹda fún ẹ̀ka àjọmọ́.
Allahu akbar kabira.
Ẹ wọ́n ọmọ ọ̀dọ̀, ẹ wọ́n ọmọ ọ̀dọ̀, ẹ máa wọkọ̀ lọ, ẹ máa wọkọ̀ lọ, ẹ máa lọ́wọ́ ọmọ ọ̀dọ̀. Táwọn bàbá táwọn eléyìí ò bá bí pípọ̀ tí ẹ̀yin lè gbà nínú wọn fi jọmọ ọ̀dọ̀.
Allahu akbar.
Ẹ̀yin wá ṣe pògrámù pé méjì lẹ́fẹ́ bí, mẹ́ta lẹ́fẹ́ bí, ẹ wá pa àmà abẹ́ mọ́ bẹ́ẹ̀, ẹ wá rán gbogbo wọn lọ Canada, ẹ rán gbogbo lọ Amẹ́ríkà, ẹ wá ń yá kò nínú ilé. Àwọn ọmọ ọlọ́mọ lẹ́fẹ́ máa gbé fi jọmọ ọ̀dọ̀. Tẹ́ ẹ bá tọ́jú àwọn ọlọ́mọ tẹ́ fi jọmọ ọ̀dọ̀, tẹ́ fi ń lálàáfíà, ẹ jìyà lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Àlè débi ọ̀rọ̀ káwọn sọ fún Anábì ní ẹbí máa kó pọ̀.
Dáadáa sọ. Fa inni mukaththirun
Bí kò lè ó máa yá ọmọ ìkìyàmà. Nítorí pé mo fẹ́ fi yín yàgà nínú ọmọ tẹ bá bí tìlú ìmọ̀ wà ń bẹ̀.
Dáadáa.
Tààrà alẹ́ bí náà sì wà ń bẹ̀.
Dáadáa.
Èmi a máa sọ gbogbo ọmọ mi kan fẹ́ràn lọ́dọ̀ ìbò. Àwọn kan wà táàjọ pé bí.
Bẹ́ẹ̀ni.
Bí bàbá ọ̀rẹ́ mi kan yóò ní ẹ̀yin ọmọ gbogbo ikọ́ lẹ́ lọ. Ẹ̀fọn tó wà lọ́hùn lẹ̀kẹ́ wọn káwà lọ́hùn. Ń tán ṣe lọ́hùn náà wà bí ẹ máa ṣe.
Allahu Akbar.
Àwọn àṣà àbá wọn lọ Màdínà.
Bẹ́ẹ̀ni.
Àbí àfà.
Alọ.
A sì lọ Kuwaiti.
Lálá.
A sì lọ bìkan gbẹgbẹ́lẹ̀ mi la gbé.
Dáadáa.
Ibi tí ń gbé tí màá yọ owó àtàwọn ọmọ ni mo gbé. Ọlọ́ọ̀tì náà lábẹ́ tó ṣe pé mo rí ìyá rẹ̀ àbí.
Dáadáa.
Mo rí bàbá rẹ̀ àbí. Gbogbo nǹkan ṣe lọ́hùn náà sì ṣe.
Wàlá mẹ́nà alùpùpù lọ́lọ́run sọ lábàtà náà lẹ́yìn bàbá mi náà sàmáyì.
Ẹ̀rí bẹ́ẹ̀.
Ọlọ́run ṣe fún wa.
Ìdí eléyìí.
Dáadáa.
Anábì ní kí ni súná ṣíṣe ìfìdùnnú hàn ní ìṣayọ̀ ní.
Lìkọ́lì ní sallallahu alaihi wasallam tazawwaju alwaduda alwaluda.
Anábì tó kọ́ ọlẹ́kọ̀ọ́ pé tazawwaju alwaduda alwaluda. Obìnrin tí ó bá bímọ ni ẹ fẹ́.
Oh, Allahu akbar.
Ẹ má fẹ́ je t'aime, je t'aime nìkan. Ẹ má fẹ́ àwọn gbéra yín káàkiri rárá.
Mo ti ṣe tán.
Obìnrin tó lè bímọ ni kẹ́ fẹ́.
Oh.
Torí pé a fẹ́ lo ọmọ lára yín. Ọmọ tó fẹ́ jáde lára yín fẹ́ gbé Ìsìlámù ga, mo sì fẹ́ fi yín hàn níwájú Ọlọ́run.
Fa inni mukathiru bikum al-umama yawmal qiyamati.
Wọ́n ti ní mo fẹ́ fi ṣe yàn níjọ́ pé dàrí kí á máa pẹ́ mọ́ níjọ tó pọ̀.
Wa min fawaidil aqiqa.
Nínú àǹfààní ká ṣe súná.
Ziyadatu lil mahabbati bayna an-nas wa khasatan lil aqaribi.
Káwá ṣe súná a máa jẹ́ kí ìfẹ́ lékún.
Allahu Akbar.
A máa jẹ́ kí ìfẹ́ lékún lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí.
La ilaha.
Táwọn tá ń jẹ tá ń dì lọlé.
Allahu Akbar.
Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ bàbá yìí, ọ̀pọ̀lọpọ̀ súná ẹ̀ ní ìlànà ọ̀dẹ́dẹ́ wa fẹ́ fi tutù.
Bàbá yìí. Wallahi.
Àwọn ẹ̀rẹ́ lómi báyìí tó ti gbé ẹran sẹ́gun lọ́yọ̀ kan jẹ́ yóò sì rọra tó yóò
Ẹni pé ẹran ń bọ́lẹ̀ sínú sàṣẹ́ ní bọ́lẹ̀.
Àti ìsàsẹ́ ní bọ́lẹ̀ sí.
Allahu Akbar. Ó fẹ́ lọ́dọ̀ bẹ̀.
La ilaha illallah.
Ọbẹ̀ tuntun lé.
Ziyadatul mahabba.
Mahabbatu bayna an-nasi
Láàrin àwọn èèyàn wọ́n máa fẹ́ràn rẹ ni.
wa khasatan al-aqarib.
Pàtàkì jùlọ àwọn tó jẹ́ fámìlì rẹ tó wá tán lọ tán wọ́n wá báyìí ti tán lọ tán tó ń bù wọ́n lówó.
Wal asdiqa.
Àwọn ọ̀rẹ́ inú wọn máa dùn.
Wal jiran.
Àwọn tó súnmọ́ àyín gbogbo ara wọn máa dùn.
Min khilali ilamihim bi qudumil mawlud.
Fún bí wọ́n bá wípé wọ́n gbọ́pọ̀ ọmọ tuntun wáyé.
Wa zalika.
Bí wọ́n bá pé wọ́n gbọ́pọ̀ ọmọ tuntun wáyé, àwọn agbolé kan ní àwọn gbọ́pọ̀ súná wà ní inú ọ̀rí máa dùn.
Dáadáa inú wọn dùn.
La ilaha illallah. Ìyá máa ń bá dùn kó bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo irú ẹ̀yìn gbogbo irú àwọn agbolé bẹ́ẹ̀ Ọlọ́run ní bọ́lá yín jẹ́.
Amina.
Ẹ mọ̀jà àwọn ọ̀dánù Islam.
Ẹ̀ṣẹ̀ súná.
Ẹ ṣe súná.
Wazalika bisabqil haqiqati fatuqaddam tahniyata wa yutimma tabaddula ziyarati.
Ọmọ tó wáyé ènìyàn máa jẹ́ kan lára ẹ pé wọ́n máa o, ẹ kú olú o, Ọlọ́run ó wò ó, ẹ kú olú o, Ọlọ́run ó wò ó, Ọlọ́run sọ lóko rẹ o. Ẹ̀rí wọ́n máa wọ agbolé kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni wọ́n máa kí àwọn èèyàn bẹ́ẹ̀ pé ọmọ tuntun wáyé.
Wa min fawaidiha aidan.
Nínú àwọn àǹfààní títún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bákan náà.
Isharatu ila ri'ayatil abbi libnihi.
Ri'ayatun.
Isharatu ila ri'ayatil abbi libnihi wa ada'i haqqihi.
Nínú àwọn àǹfààní títún bẹ níbi èkó máa ní pé yóò máa jẹ́ àbójútó fún bàbá tí ọmọ rẹ̀ bímọ àbí ẹni tó ọmọ rẹ̀ bímọ wípé ah, èyí èmi náà níbi tí mo máa bójútó, èmi náà níbi tí mo máa náwó sí, èmi náà ní tí mo fẹ́ máa ránṣẹ́ lágbájá sàáyìndì lọ ṣe báyìí wá, ábùdàfáàrí lọ ṣe báyìí wá. Ìdùnnú ni ó máa jẹ́ fún bàbá ọmọ àti àwọn mọ̀lẹ́bí.
Wa ada'i haqqihi munzu wiladatihi wa hiya dalilu aidan ala al-inayati wal ihtimam bihi
Lára ibi tó ti ń fún ọmọ tuntun tó wáyé lẹ́tọ̀ọ́ rẹ̀ láti ìgbà tó ti wáyé nì, lára wáyé tó wáyé nì, yóò máa jẹ́ nǹkan kan tọ́lọ́run bá fẹ́ Lérí ẹ̀ bẹ́ẹ̀, jàmá, abẹ̀wá abẹ́lọ́hún fẹ́nìkọ̀ọ̀kan wà.
Himayatul mawlud mina Shaitan.
Yóò sì máa jẹ́ súná ṣíṣe nì. Súná ṣíṣe nì yóò máa jẹ́ ìdáàbòbò fọmọ lọ́dọ̀ ṣẹ̀tọ́ọ̀nù.
Allahu akbar. Wa talabu salamata wal hifzi lil waladi.
Yóò sì máa jẹ́ ìwà àlàáfíà. Yóò máa jẹ́ ìwà àlàáfíà. Àbí kí àdó àlàáfíà máa ń ṣe jọ́nà. Wọ́n ṣe ní àbàrùnámọ́ ìtàn àfáà máa ń ṣe jọ́nà pé àlùwìkọ́ọ̀yà.
Àlùwìkọ́yà.
Ìkọ́yà wà ní àbàrùnámọ́ ìtàn àfáà máa ń ṣe.
Àwọn èèyàn sì ti ṣe fáwọn ànábì tó kọjá.
Wọ́n ṣe fún ànábì tó kọjá.
Dáadáa.
Àbẹ́ẹ̀kọ́.
Dáadáa bẹ́ẹ̀ ni.
Ààrẹ Mariam nígbà tó bí ànábì tó bí Jésù, wọ́n ṣe ìkọ́yà fún.
Ẹni owó ìṣòwà. Ọ̀sọ̀rọ̀ yàtà Àmìnà ṣe ìtọ́jú ọjí. Àbútọ́líbí náà gbé ànábì gba Kàábà. Ó ní ya Rabbana abqi lana Muhammada hatta narahu sayyida musawwada.
La ilaha illallah.
Àwìkọ́yà nù. La ilaha illallah.
Hatta narahu
Sayyida musawwada hatta narahu sayyida musawwada.
Wìkọ́yà táwọn àfáà fẹ́ wá fọmọ tuntun tá a bí, àbí fọmọ ìmáàmù fẹ́ wá fọmọ tó wáyé, yóò sọmọ láǹfààní níbi pé kó lọ́wọ́ ṣètáànì.
Allahu akbar. Talabu salamati wal hifzi lil waladi fa kullu udwin minal aqiqati yakunu fida'un li kulli udwin minal waladi.
Gbogbo bá a bá ṣe ń jẹran ìgún kọ̀ọ̀kan, ìgún kọ̀ọ̀kan nínú ẹran tá a pa, ẹran tá a gé, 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 gbogbo bí bá ti ń di jíjẹ, yóò máa já làáfíà fún gbogbo erigun kọ̀ọ̀kan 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 kan lára ọmọ tó wáyé.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Ọlọ́wọ́n ìyàwó ẹgbẹ́ lóyún bẹ́ẹ̀ lọ́hùn kóró kó pẹ́ra.
Allahu akbar.
Àǹfààní pọ̀ mẹ́ta lè máa kà láì ta wà yìí, ẹ má jà kúrò fúnra wa.
Allahu akbar.
Ìdí ni àwọn àfáà tó bá yé, àwọn mùmínì òdodo tó bá yé, wọ́n fi súná ṣeré.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ti máa palẹ̀ mọ́. Ọlọ́run bá tó sì ní kóbìnrin máa gbóyún pọ̀ àfóṣù 9, 7, ó fẹ́ dáadáa káfáwà tó tán tán lóyún fún.
Bẹ́ẹ̀ni o.
Lànà bí sọ fún wa níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pẹ̀pẹ̀pẹ̀ pé ẹni a bá bímọ fún tí ń fẹ́ ṣe súná.
Fali yóò sẹ̀.
Fàlì yóò sì kó ṣe súná o. Ó ní kó ń pẹran o.
Bí ṣàtàní káfí àtàní.
Ọlọ́run kọ́ àmọ́ sí.
Àmín.
Ọlọ́run ṣàmọ́.
Àmín.
Gbogbo àwọn tó jẹ gbèsè ẹran, Ọlọ́run bá yín san o.
Àmín o.
Ọlọ́run bá yín san.
Àmín o.
Ọlọ́run sì bàṣírí. Gbogbo àwọn náà tí ìyàwó wa di wọ́n di sẹ́nu, Ọlọ́run sọ wọn láyọ̀. Ọlọ́run sì bàṣírí. Gbogbo ẹni tí wọ́n ń sunkún ọmọ, kọ́lọ́run wọlé akọ́rọ̀ ọmọ lásọ. Kọ́lọ́run wọlé akọ́rọ̀ ọmọ lásọ níjọ́ tílẹ̀ tutù yìí. Kọ́lọ́run dákun, kọ́lọ́run dákun wá fọmọ rẹ̀ dùn.
Àmín.
Ọlọ́run bá fọmọ rẹ̀ rántí wọn. Gbogbo ìtọ́nà ti fọ́ àwọn náà tí wọ́n á ń dùn dáa dúpẹ́. Ọlọ́run má lù pamọ́ lọ́wọ́.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run má bàjẹ́ láéláé. Bàbá wa Alhaji Abdulrazak Àríkọ́ṣe Super PDG, ẹ̀mí gígùn àláfíà mọ́ṣà bá jogún ẹ̀ fún.
Àmín.
Bàbá wa Musa Àríkọ́ṣe Super, ọlọ́mọṣà bá jogún ẹ̀mí gígùn fún wa.
Àmín.
Ọlọ́mọ bọ̀lá wọn jẹ́.
Àmín.
Àwọn gbogbo àwọn ọmọ náà látòkè délẹ̀ lọ́kùnrin lóbìnrin wọn, ọlọ́mọ ṣàgbéga fún wọn. Máa ṣọ́ wọn lọ kó máa ṣọ́ wọn bọ̀. Àwa náà wọ́n ti rí ní àwọn ọmọ fún wa.
Àmín.
La ilaha illallah. Náà.
Ẹ pè wá jọ kájọ ṣọ̀yọ́ rẹ̀, ẹ pè wá wá kájọ yọ̀yọ̀ ọmọ. Ẹ pè wá jọ kájọ ṣàjọyọ̀, ẹ pè wá wá kájọ yàyọ̀ ọmọ. Ọmọ tuntun tọ́lọ́run fún yín, ẹ pè wá wá kájọ yàyọ̀ ọmọ. Ẹ pè wá jọ kájọ yàyọ̀ ọmọ. Ẹ pè wá wá kájọ yàyọ̀ ọmọ. Ọmọ tuntun tọ́lọ́run fún yín, ẹ pè wá wá kájọ yàyọ̀ ọmọ. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.